Òkè nínú ìtàn, Alhaji Busari lórúkọ mi. Mo fẹ́ mọ orúkọ yín.
Àlùfáà Olúwalé Àjàlá Adélé Dúkìá, Ìbàdàn North Local Government.
Ok, very fine. Tí ó ṣẹlẹ̀ ni pé mo rí ìwé kan bẹ̀ ní ìdajì, àwọn ìbá rọ́bà mi, ìwé nǹkan kàtà lẹ̀, wọ́n fẹ́ ní ìmú bíi ní ọbọ̀ ní Adé Ìbàdàn ṣáájú Àlíù. One two ni pé láti wá lẹ ìwé yẹn mọ́bẹ̀ ni pé within 21 days 30 days bá date sí August 26. Wrong, wọn à fún agbọ́ rárá. Níta wá ṣe, àwa sọ fún yín pé a fẹ́ rárá ń bẹ̀.
Ẹ ṣé bàbá, ọlọ́jẹ́ pẹ́ fún wa. Ètò fi ilẹ̀ ìwé yẹn, ẹ kọ́ pé objection notice, pé ẹ tẹ́ bá fẹ́, ẹ wà kọ formal letter. Ẹ tẹ́ ń sọ yìí, ẹ wà sọ báyìí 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 o, ibi kìí ṣe Àlíù o, ibi Mọ́tàlá Road ìgbà tá So ìjọba ní right láti fi street kankan anybody anywhere honour anybody, ìjọba.
Mọ́tàlá Road ni.
Ṣe ìgbé Ṣèyí Mákindé ló gbogbo lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Gbogbo lẹ́tà kọ́ àkọ́kọ́ ní wọn náà fẹ́ lọ́la, kò sí tẹ́ fẹ́ ṣe. So mo pé ẹ náà gbé bá ẹ wàá kọ lẹ́tà yẹn tí wàá tó gbá gbọ́ pé ẹ fẹ́ kí wọ́n nèmù ẹ̀ ní ọkọ̀ ṣe pé Olúbàdàn kì í ṣe pé fún ẹnìkan ní gbogbo àwọn tá a jẹ́ Ìbàdàn ni, kò lè sí ilé Ìbàdàn kan tí ẹ pé gbogbo àlọ́mọ ọba ẹ bá wù tó bá fẹ́ ṣe yóò lọ́rọ́ lé, yóò tó bá sì ti lé tọ́lá bá jẹ́ mí sí, yóò dé ibi ipò bàbá rẹ̀ kó tó lọ. Tí àwa sì ṣe Ọlọ́run lọ́mọ ti ṣe pé ẹ wà torí ìjọba lè ṣẹ́ nísìn. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ lẹ́tà, formal letter, pé ẹ fẹ́ báyìí o, but mò ń fi dá lórí pé ẹ tọ́lọ́ fi sí gbowó lẹ Ọ̀yọ́ State lónìí, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé olónìí o, ẹni gbé àlọ́ sì lè fi opó fẹ́ fọkọ yàn sí. So ẹ wà kọ́ formally báyìí báyìí báyìí. Mo dúpẹ́ pé ẹ tẹ torí lánàá mo wà ń bẹ̀ lánàá, mo wà ń bẹ̀ lánàá tí nǹkan yẹn rí kíní kan ọkàn mo kàn dúpẹ́ Ọlọ́run pé kò lọ lu ẹ tí ọ̀lẹ́ kíní yẹn. Ọjà ní kíni ẹ bá kíni ẹ fún ẹ wọ́n wà lọ́ọ̀kan, wọ́n wọ̀ lọ́ọ̀kan, wọ́n wọ́n tọ̀ lọ́ọ̀kan, ṣùgbọ́n Ọlọ́run bá ṣe tí ọ̀dọ̀ torí wọn kì í ná ìjọba lọ́fẹ́ náà, gbogbo ìsára lọ́fẹ́ náà yẹn.
Sẹ́ni Bẹ́ẹ̀ni.
So ọbẹ̀ tà tẹ ọ̀dọ̀ pé wọ́n kọ dáadáa.
Ẹ máa gbọ́, sẹ́ẹ̀rí, inú mi dùn pé ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, ṣùgbọ́n lẹ́tà tẹ ní kakọ yìí ká mú wá lónìí ní àbọ̀dà torí ẹ̀yin lẹ́ẹ̀ fẹ́ jáde sí.
Ẹ mú wá lónìí, ẹ kọ́ to the chairman ni.
To the chairman local government.
lẹ́kọ̀ọ́ sí
Ok.
Ṣe ẹ pé nísìnyí bẹ́ẹ̀ tí mo ti jókòó yìí, chairman ni mo jókòó fún. Àti gbogbo North East local government. Bí alága mi náà ti wà, gbogbo North West, aṣojú gómìnà ni, gómìnà ló gan náà, torí ẹni tó bá sọ jáde, gómìnà ló sọ, òun ló jẹ́ gómìnà fún wa gbogbo yìí. So èmi náà sojú ẹ̀ báyìí bẹ́ẹ̀ sí ẹ kọ́ to the chairman by North East local government, ẹ wà rífà objection notice pé èyí tẹ́ ẹ fẹ́ ṣe pé ẹni ẹ fẹ́ name ẹ fẹ́ sọ orúkọ Ní orúkọ afẹ́fẹ́ ọ̀nà ọba wa Olúbàdàn, ẹ fẹ́ ẹ̀kọ́ lẹ̀, but one thing, ẹ máa sanwó fún objection yẹn o.
Mọ́tàlá Road. Àwọn Èló lọ objection?
₦50,000 ni.
Do they paid for that letter before the.
Bàbá, ẹ̀yin níjọba, ẹ bẹ́ẹ̀ lẹ́bẹ̀rẹ̀ tí ó ṣe, ẹ̀yin níjọba.
Bẹ́ẹ̀ni, èló lẹ́ lásán?
50K ni.
50,000.
Ẹ kàn ṣe mọ́, ẹ lọ fún báńkì gan kì í ṣe kò sẹ́ni kọ́ gbà lọ́wọ́ yín. Pé ẹ object ẹ̀yin báyìí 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 Kìíní kan.
láti ṣe bẹ́ẹ̀. A ready láti síbẹ̀. Ṣé ẹ rí, inú mi dùn láti bá rú yín gẹ́gẹ́ bí.
Ah, bàbá, ẹ̀yin lẹ́bí wa.
No, àwa kà bí àwa la ńdà náà, àwa la bí ibi tẹ́tẹ̀ wà, Ọlọ́run ìjọ dàrú.
Ah.
Ṣé ẹ rí, tẹ́ gbàgbà bá tán lé, ilé máa dàrú. Àgbà òsì ìlú bàjẹ́, baálé ilé kù, àwọn náà ní mọ́gàjì lọ́dọ̀ wọn tó lè nǹkan ọmọ Olúbàdàn. Ṣé wọ́n wà bá yọ five yẹn ó ní.
Gbogbo náà kọ́ nǹkan ẹ kọ́ ṣe ní mọ́tà pé ó ṣe ṣe pé gbà tó bá Olúbàdàn. Ẹ ilé fún wa kankan ní ìgbà tí
Ọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ìgbà tó fẹ́ kọ́ bẹ̀ ọ̀rọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Báyìí sọ ní ọ̀rọ̀ tó máa ń fọ omi jáde nínú àpò. Ẹ̀fọ́ àpò kì í ṣe pé àdáni máa wà nínú àpò.
Bẹ́ẹ̀ ni.
Tágbà fún bóyá sí wa bí àwọn ọmọ àti àwọn ọmọ alẹ́ yìí náà fẹ́ bí ní ọ̀pọ̀lọpọ̀ orí wọn wọn lákàyè, ẹlòmíì ò sì lè rí jáde. So ẹ ti rí inú wa bí ó ti jáde torí ìwà tí àwọn òbí kálukú òun àwọn jáde.
Lẹ́ẹ̀kan